Yín náà leléyìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò lọ́wọ́lọ́wọ́. Kàyéfì tún ni tòní o. Kàyéfì ńlá. Yorùbá bọ̀, wọ́n ní kàkà kó sàn lára, ó tún fi gbogbo ọmọ bí obìnrin. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ẹnu kì í sì lára fọ́ọ̀kèémù. Ẹ rántí pé ọ̀gá sójà kan sọ̀rọ̀ ńjọ́ sí ó dùn mí tí mi mọ́ bọ̀, mo gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa lágbòóyé. Wọ́n ló sọ wípé tí insurgency bá ti last more than, is it 24 hours, wípé ó lọ́wọ́ kan ìjọba nù ni. Ọ̀rọ̀ tó wá wà ńlẹ̀ báyìí, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ máa wò pé gbáǹkọ́gbì, irú gbáǹkọ́gbì èwo tún lè yí? Àwọn gbáǹkọ́gbì náà ní ìṣẹ̀lẹ̀ tí mo mú wá lónìí o. Gbáǹkọ́gbì pátápátá gbáà ni àwọn ìṣẹ̀lẹ̀ yìí, tí ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé téèyàn bá gbọ́, inú èèyàn á sì bàjẹ́. Ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé téèyàn bá gbọ́, etí èèyàn gán lè di. Nílùú tó lọ́ba tó níjòyè, lẹ́ni agbójú okùn lé, àwọn tó yẹ kó dáàbò bo aráàlú, àwọn tó yẹ kó jẹ́ wípé kí iṣẹ́ tá a gbà wọ́n fún ni pé ẹ lọ dáàbò bo àwọn èèyàn yìí, tó wá jẹ́ pé àwọn gan làwa báǹdì ìbàjẹ́ gbogbo ẹ̀ pátálẹ̀ gbọ́ lónìí. Ìṣẹ̀lẹ̀ àbàmì tó tún ṣẹlẹ̀ ń Benue, ẹja kọ́kọ́ gbọ́ yẹn ná. Ìṣẹ̀lẹ̀ àbàmì gbáà ni, ẹja kọ́kọ́ gbọ́ yẹn ná ká tó wá máa yànnà náà ètò lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ máa gbọ́ o.
Killed in Plateau State. There has been another people were killed in Plateau State. There has been another attack, this time leaving 52 confirmed deaths so far and many more injured. The latest incident on Sunday night was a brutal attack in Sike and Kimakpa communities in Bassa Local Government Area. Reacting to this, President Bola Tinubu yesterday tasked Plateau State Governor Caleb Mutfwang to summon the necessary political will to resolve the crisis in his state and establish enduring peace, saying the country can no longer ignore the underlying causes of the crisis. Also, Governor Caleb Mutfwang also called for calm following the attacks. He says proactive steps will be put in place to forestall further attacks.
At about midnight into early this morning, over 100 militia bandits descended on one of the communities in Kwall District of Bassa Local Government, leaving in their trail a number of dead bodies and destroyed houses. We've just deliberated and taken information, debriefing from the heads of security on all that transpired, and we are trying to establish what actually happened, why it happened, so that we can be able to address the situation. At the moment, the situation there is calm, and we've tried to plead with the people, restrain them from any reaction that will further escalate the situation. And we are glad that the youth of that community were able to listen to us. At the moment, we are discussing very far-reaching decisions that we will take in order to avert possible future occurrences. Details of some of these decisions will be made available in my broadcast to the state tomorrow. In the meantime, I want to reassure the people of Plateau State that we are truly on top of this situation and will go to any length to be able to forestall further occurrence. At the moment, I'd like to encourage our people all over the state that please, whatever intelligence you pick up, no matter how irrelevant you think it is, please do let us know. We are ready to protect the source of our information so that no life will be in jeopardy. Because we realize That if we don't get sufficient intelligence, we will not be able to react as we should.
Good. Now, a ti gbọ́ nǹkan tí gómìnà yìí sọ, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a gbọ́ lónìí, ó jẹ́ nǹkan tó ní agbára tí ọ̀pọ̀lọpọ̀ gómọ̀ wò pé, "Ah, ah, irú àwọn abàmì nǹkan wo ló tún ṣẹlẹ̀ yìí nílùú tó lọ́ba tó níjòyè o?" Ǹjẹ́ bí gómìnà yìí ṣe sọ̀rọ̀ sí, ṣé kò dáa? Ó dáa àbí? Ó dẹ̀ dùn gbọ́ àbí? Ǹjẹ́ gbogbo nǹkan tó sọ yìí ṣe ló wá jọ òótọ́? Torí wípé ìwé ìròyìn gbé ẹ̀ṣẹ́ mo rí Abíọ́dún Gafar wípé àwọn DSS ń ṣe agbódegbà fún àwọn bandits. So ọ̀pọ̀lọpọ̀ ìdí nìyẹn tó jẹ́ wípé eléyìí ò ń ṣe pé bóyá fake news, torí màá kà á fún wa bí ìwé ìròyìn ṣe gbé lónìí. Ẹ mọ̀ pé lórí ìkànnì àìsàn wo kí ń gbé fake, confam, legit ní gbogbo nǹkan tá a máa ń sọ lórí ìkànnì yìí, because ìdí táwa ṣe ń ṣe ni pé kí ọmọ Yorùbá lè ní, kí wọ́n lè mọ èrè ìdí tá a ṣe gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà. Wọn là ń sọ, because bá a ṣe ń sọ everyday náà nìyẹn, tá a rí good news kankan lórí ọ̀rọ̀ Nàìjíríà bí kò ṣe pé ìròyìn bad náà ní sá everyday. Torí ìdí táwa ṣe ń gbé wá nìyẹn pé ẹ̀yin náà tún gbọ́, ṣe rí reasons tá a ṣe gbọ́dọ̀ lọ, because gbogbo àwọn fídíò yìí ló máa jẹ́ evidence ní ìgbà tí Yorùbá Nation bá fẹ́ dá dúró tán pátápátá, tá a wà láàyè ara wa. Àwọn fídíò táwa ń ṣe yìí ló máa jẹ́ evidence tẹ́ pé wọ́n lè máa tender rẹ̀ gan ní international court ní o, anywhere ní o, pé ṣe rí o, ẹ gbọ́ nǹkan tán sọ ń pa rẹ̀ o, ẹ gbọ́ nǹkan tán sọ ń pa rẹ̀ o. Àwọn DSS ń ṣe agbódegbà fún bandits. Ẹ jẹ́ n kà á, torí mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ tó, mo fẹ́ kẹ́ ẹ share ètò eléyìí yẹn, share rẹ̀. Bẹ́ẹ̀ ni, torí wípé àwọn nǹkan míì máa ń wà tó pé téèyàn bá gbọ́ gan báyìí, inú èèyàn á sì máa bàjẹ́ wípé, ah ah, ṣó yẹ kélé tó ṣẹlẹ̀, pé ṣó yẹ kó tún rí bẹ́ẹ̀ ṣá ẹ́, pẹ̀lú gbogbo àwọn nǹkan, pẹ̀lú gbogbo nǹkan tá a ti ń gbọ́ látọjọ́ pípẹ́. Ẹ jẹ́ sáré kà sí wa létí náà, ẹ já gbọ́ bí ìwé ìròyìn ṣe gbé náà, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó ó wà lórí ètò lónìí. Ẹ já máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, torí ètò tòní mo fẹ́ kẹ́ ẹ pín, kẹ́ ẹ pín kó káàkiri gbogbo àgbáyé ni. Bẹ́ẹ̀ yẹn, jẹ́ n kọ́kọ́ kà á ná bí ìwé ìròyìn ṣe gbé lónìí, kí n kọ́kọ́ kà á sí wa létí. DSS tracking system used to cheat kidnapper for cash. Soldier turn checkpoint into toll booths. Nigeria hunter expose security corruption. Gbogbo ẹ̀ pátápátá lẹ́gbọ̀ọ́ lónìí. Ó lélẹ̀, torí mo fẹ́ ká rí dáadáa kí n tó máa kà á sí wa létí náà ni. The hunter who recently undertook a long journey to confidentially brief a prominent community advocate disclosed deeply troubled allegation involving both the DSS and the military personnel stationed in their region. Ẹ máa gbọ́ o, torí ìgbà tí news ti jáde, ó yẹ kán ti jáde, kán ti debunk ẹ̀ kán ní kinní kan bọ́tì ẹ̀ debunk ẹ̀ náà. Ẹ máa gbọ́: alarming revelation have emerged from a part of southwestern Nigeria. Àwọn sọ wípé ilẹ̀ Yorùbá, àwọn Fúlàní ń kidnap èèyàn, wọ́n ń jí èèyàn gbé, wọ́n dẹ̀ ń lọ scot free. Àti mọ̀ wípé ó lọ́wọ́ kan nínú ni, torí tí ò bá ní ọwọ́ kan nínú, báwo ni wọ́n ṣe kidnap èèyàn ní Lagos State tí wọ́n dẹ̀ gbé gba Ìbàdàn, Ọ̀yọ́ State, yóò pass through Ọ̀ṣun State, yóò pass through Ondo State, yóò pass through Delta, wọ́n á dẹ̀ máa gbé lọ bẹ́yẹn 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 bẹ́yẹn, or kó pass through Èkìtì, kó máa gbé lọ bẹ́yẹn bẹ́yẹn, ó dọ̀nà Àbújá? And ẹ lọ ṣe BVN, ẹ lọ ṣe NIN. Tẹ́ bá ṣe NIN tán, we will be able to, when we capture the data, we will be able to track kinní kan. Wọ́n ń tàn wá.
Tó bá jẹ́ pé ṣé báwọn náà tiẹ̀ lọ sí advanced country, àwọn náà rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Tó o bá make call láàrin 5 minutes, wọ́n á trace ẹ̀, wọ́n á mọ ibi tó wà. So are you telling me we don't have that gadget in Nigeria? We have. But tó bá yẹ pé nìkan ló bá bú ìjọba ń sìn, ẹ rí wípé tó sọ̀rọ̀ síjọba, ìjọba ò ṣe kankan, ẹ̀kẹ́ nìkan kìnìún kankan, láàrin within 24 hours wọ́n ti locate ẹ nìyẹn. Now, ẹ jẹ́ kí n kà dáadáa. South Western Nigeria, where local hunter have accused some operative of Department of State Services, that's DSS, and soldier of compromising joint security efforts through corruption, negligence and misconduct. Kí dẹ̀ ló fà á táwọn náà fi ń gbérù ìgbésẹ̀ báyìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ńgbà tó wó tán fún wọn gan òtó tẹ́lẹ̀ láwọn kan tó promise wọn pé if you can do this, we are giving you 100 million. Yóò dẹ̀ wò pé gbogbo salary òun gan tó wọn fi retire gan, bóyá kò ẹlòmíì wọn ò wọ 5 million, ẹlòmíì wọn ò wọ 10 million. So òkú àdéhùn òde tó ń bá retire tẹ́lẹ̀ gbé 100 million wá tán, gbé nǹkan kan wá. Ní tó ń fà á nìyẹn tí ò jẹ́ káwọn èèyàn wà loyal mọ́. Ẹ máa gbọ́ o, ẹ jẹ́ nǹkan dáadáa so that the hunter who recently undertook, okay, they insisted on delivering the message in person, citing the sensitivity of the information and fear of interception over digital channel. "I just had a visit from the top hunter in a part of northern southwestern Nigeria. They spent hours and hours on the road to come and tell me some very bad and confidential things. It was not the stuff they wanted to discuss over the phone or the internet because ẹ̀rù ń bà wọ́n, wọn ò fẹ́ sọ. Disturbed by the worsening situation, the hunter said they were now reverting to traditional method of protecting their community. The chilling warning was the mentioning of a magun, a deadly traditional trap used to punish sexual offenders. Now, according to the hunter, some DSS operatives have been accused of collecting payments. Ṣé gbọ́? They have been accused of collecting payments. They have been accused of collecting payments. The same DSS yìí, àwọn DSS yìí náà, àwọn náà lọ ilé Sunday Igboho, ṣe mọ̀ bẹ́ẹ̀? Nnamdi Kanu, the same DSS yìí, ó wà ní custody wọn o. Àwọn yẹn lórí àwọn tí ń jà fẹ́tọ̀ ọ̀ràn tiwọn. I'm very very sure pa máa rí Yorùbá ní àwọn DSS yìí. I'm very very sure pa máa rí ọmọ Ìgbò ní àwọn DSS yìí. Tẹ́nìkan sì ń jà fún ìran tiwọn tẹ́ ẹ̀ rí yẹn, tẹ́ pé tí everything bá wà òkè, ẹ̀yin kò rówó gbà, ẹ̀rí nǹkan kan gbà, gbogbo ẹ̀ ló máa lọ déédéé. Now, ọmọ ọgbọ́n nǹkan tó ẹ̀sùn tó fi kàn wọ́n o. Ó ní according to the hunter, some DSS operatives have been accused of collecting payments from kidnapper in exchange for concealing their location. A few of these officers were said to have been recently arrested and transported to Abuja in leg chain. The hunter said the DSS operative make use of sophisticated telephone tracking system to locate kidnappers and their victims, then extort money from the kidnapper in returns for hiding their true position. Ẹ jọ̀ọ́, tí ò bá rí bẹ́ẹ̀ náà, ṣé ò jọ bẹ́ẹ̀? Torí wípé báwo ni wọ́n ṣe pè pé wọ́n náà jíyàn gbé, tí wọ́n dẹ̀ send the location, send the phone number, send the tracking kínní, tí wọn ò dẹ̀ ní rí wọn, àbí tí wọn ò dẹ̀ ní rí wọn? A lot of things ló ń ṣẹlẹ̀. Ọmọ Yorùbá wọ́n máa pariwo ìyà ń jà wọn, ìyà ń jà. Mo tiẹ̀ sọ ẹ̀mẹ̀ ẹ̀ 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 mo ti sọ lórí ètò tí mo ṣe sẹ́yìn pé gbogbo igbe ẹ Sunday Igboho gbà wá, kíní kan gbà wá yẹn, àfẹ́ mọ́ gbọ́ mọ́. Ẹ̀yin náà dìde tó máa attack yẹn, attack wọn. Bẹ́ẹ̀ ni, Because gbogbo gbà Sunday Igboho gbà wá, gbogbo gbà ẹ kíní kan o, gbogbo gbà ẹ̀yin náà dìde náà. Sunday Igboho lórí méjì, ẹ̀yin náà dìde. Oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ó làṣírí tó ń tù ní sí pé àwọn DSS náà, pé tí ò bá rí bẹ́ẹ̀ ni ókè náà, tí ò bá rí bẹ́ẹ̀ sìn, kí ló dé tó bá sọ pé wọ́n ń ṣe nǹkan kan bì kan tí wọn ò lè trace wọn ọ̀ǹtí tá bá ṣàmì sọ pé wọ́n san owó yẹn? Kò sí pé ẹ yá, ẹ trace wọn lọ, tẹ bá trace wọn débi báyìí, ẹ máa get wọn. Kò sí. Ṣé a fẹ́ sọ pé kò sí ní ò bá tiẹ̀ sí gadget, why can't the government buy the gadgets to track the kidnappers? Wọ́n ṣà ń ṣe àwọn ṣe abroad táwọn ọmọ tẹ́ ẹ̀ ṣà ń lọ náà, wọ́n ṣà ń ṣe àwọn kankan bẹ̀, táyé sì ń rọrùn fáwọn èèyàn bẹ̀. Tó wáyé kí gbogbo ìgbà àwọn èèyàn máa complain. Eléyìí tó tún ṣẹlẹ̀ lánàá lélẹ́yìí sí, torí ọ̀pọ̀lọpọ̀ gbà báyìí, ẹ máa gbọ́ eléyìí tó tún ṣẹlẹ̀ lánàá. Ẹ tẹ̀jẹ̀ kọ́kọ́ play eléyìí náà kẹ́ ẹ gbọ́ eléyìí tó tún ṣẹlẹ̀ lánàá tó ń pariwo ń sìn. Wọ́n náà fi nǹkan ẹran jẹ́kọ̀ àwọn, wọ́n fi jẹ́kọ̀ àwọn. Nígbà tán fẹ́ràn jẹ́kọ̀ yín, kí lẹ̀yin gan ń wò? Kí lẹ̀ ń wò tán fẹ́ràn jẹ oko fún yín? Kí lẹ̀ ń wò? Ó mì pé situation tẹ́yìn gan wà yẹn, ó tẹ́ yín lọ́rùn ni, because tí ò bá tẹ́ yín lọ́rùn, gbogbo àwọn a lot of things. The only thing.
Farm. Yesterday, three bodies were brought from the farm. 20 were killed within the last one month. Kí ló dé? If we cannot be together in peace, then we should allow us to separate in peace.
Àbí o.
Because if you don't allow that, it will lead Nigerians to start fighting each other. Because from the farm, yesterday, three bodies were brought from the farm. 20 were killed within the last one month. Kí ló dé? If we cannot be together in peace, then we should allow us to separate in peace.
Àbí o.
Because if you don't allow that, it will lead Nigerians to start fighting each other. Because the more these people kill us, the more you are putting pressure on us to retaliate. And we will be retaliating. Aṣíwájú Bola Ahmed Tinubu, sir, I am calling you to use your office to do what nobody has been able to do since 1904. Have the courage to ask Nigeria to decide their own future. 3 years ago, while we were suffering in Nigeria, the former president, Buhari, was constructing a road that will link the Hausa people with
To Niger Republic.
3 years ago, while we were suffering from bad roads and bad rails, the federal government of Nigeria used Nigerians' money to create and construct a railway that links to Niger. Yesterday, the Niger government dumped French as their national language in favor of Hausa. The Hausa people and the Fulani people are coming together. And Nigeria is an obstacle to that unity. The government should be able to make up its mind and let us decide on our own future. Should Nigeria continue to be together? Many black Americans are coming back home now. They want to come back to Africa because of the far right government of His Royal Majesty Al Capone Trump. But they cannot come to Yoruba land, even though the 75% of them that were there are from Yoruba land. They cannot come to Yoruba land because of the so-called indivisible Nigeria. Forcing different tribe, forcing different ethnicity, forcing different people together under the name of Nigeria. The Northerners are trying to build their own people, build their own nation with the Niger. The Cameroonians are doing their own with some part of Igbo land. We have nothing in common with these murderous, with these people with murderous intention in the name of religion.
At all. At all, at all, at all, at all, at all.
In the last one month alone, over 35 people have been slaughtered needlessly in Ondo State.
Tí ò nídìí kan rárá rárá.
I know when we say the Fulanis, the president will say, "Did you see Fulanis there?" The same thing he said, you said when my cousin, Fashion's daughter was killed. And eventually when the criminals were apprehended and found to be Fulanis, you did not come back to withdraw your statement of defense of the Fulanis. We cannot continue to live in a situation whereby we feel like we are being forced together.
Àbí o, àbí o.
We cannot continue to live in a country whereby some people will be killing us and we will just be looking like mugu. Excellency, please. Mr. Tinubu, please let my people We are fed up of these unnecessary killings.
go. Let our people go.
Killing ground. Any nowhere Yoruba land is safe. Mo tún ti gbọ́ gan pé they are already in Igbo land now. And the Obas in Yoruba land, because àwọn fìdí yẹn ló wà ń bẹ̀, they are afraid to stand up for their own people because àwọn gan, àwọn olóòórùn yẹn, àwọn olóòórùn, àwọn olóòórùn, àwọn olóòórùn, àwọn baálẹ̀ oníranù tó ń gbowó lọ́wọ́ Fúlàní. But we can deal with those people if we are in Nigeria of our choice. This Nigeria is a Nigeria by force. And people are being forced our country by ourselves, Your Excellency. We not come together. But if you refuse to, this is one thing I can assure the Fulanis and the Hausa. And all the Amale Mali in Yoruba land that are trying to Islamize us. There will be retaliation. If they kill us now, we will be retaliating. What happened in Ife? You remember? What happened in Shagamu? You remember? It doesn't take us long to stand up and act. If we know we are becoming defenseless by the people who should be defending us. If you are forcing Nigeria to be together and you cannot keep us secure in Nigeria, then we will be retaliating. We will find it not difficult at all to retaliate.
Ṣé ẹ gbọ́n sìn? Yorùbá gan sọ̀rọ̀, wọ́n ní tá a bá lé àgùntàn dórí ilé, a máa ń padà gé ní ìjẹ ni. Torí rà kébi tí situation ọ̀rọ̀ Nàìjíríà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn nìyí. Gbogbo àwọn èèyàn náà ló ti ń sọ̀rọ̀ sókè yẹn because tó bá ti kò sí náà, nígbò bá ti sú kálukú náà, tẹ́ ti pin wọ́n lẹ́mìí, wọ́n ó padà sọ̀rọ̀ síta náà ni. Nígbà tẹ́ bá ti pin kálukú lẹ́mìí, àwọn tó yẹ kó dáàbò bò wá láṣìírí wọ́n ń tú yìí pé àwọn gan ní ń gbowó ní sagbódegbà, báwọn gan ní sagbódegbà fáwọn aráabí. Torí tí ò bá rí bẹ́ẹ̀ náà, báwo ló sì jẹ́ pé wọ́n sọ fún yín pé distress call, wọ́n á pè yín, wọ́n á ní nǹkan kan ṣẹlẹ̀ níbì kankan, àdẹ̀ nígbà àti níjọ́ tí òkè kí wọ́n láǹfààní pa ní military gan, kí láǹfààní pa ní DSS, kí láǹfààní pa lọ́lọ́pàá, àti gbọ́ pé ẹ òkè wọ́n ti kó wọn o, wọ́n kó wọn bì kan o, wọ́n ṣe kinní kan o. Àwọn tó bá ná mú náà, wọ́n padà fi wọ́n lẹ̀ náà ni. Olùwé ìròyìn gbé lónìí tó yẹ kó wá rí bẹ́ẹ̀. A lot of things every day, ojúmọ́ kan àwọn nǹkan kan ní lórílẹ̀‐èdè Nàìjíríà every day.
Were killed in
Ojúmọ́ kan tí wọ́n bá a ti ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, àmì eléyìí ti ṣẹlẹ̀ ń bòmíra.
Lóye sí láàrin ìgboro tí wọn kó màlúù kọjá. Ẹ dákun, wọn ní aláàmúnú ìlú Ẹ̀gbá abẹ́ o. Akẹ́jọ yẹ Fúlàní, ẹ̀jẹ̀ yẹ bòròró. Ẹ bá akẹ́kẹ́ ẹ̀yin ọmọ ìlú, ẹ dákun, ọmọ fẹ́ bàlújẹ́ máa lọ o.
Ṣé ń gbọ́?
Mo tá a fẹ́ ṣe sàbòrò ò tí ì yá o. Ó sára lẹ́ni ó ṣàlejò ní tí ń gbé lòlú tàbí eré kọjá lọ. Ẹ jẹ́ bọ́ bàtà ọ̀rẹ́ tá gbà lọ ìkò kejì ẹ o. Wọ́n fi kíni wa tá a fẹ́ jẹ ní wọn kọ́ fún màlúù o. Ẹ wo lẹ́lẹ̀ wẹ́
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo bó ṣe bẹ̀gẹ́jẹ́ lọ o. Ẹ wo bó ṣe bẹ̀gẹ́jẹ́ lọ o. Wọ́n fi business wọn destroy tiwa ní o. Ẹ bá mójútó ẹ̀yin ìlú o.
Every day Àwọn Fúlàní á wọnú oko, wọ́n á wọ àárín ìlú, wọ́n á da màlúù. Ó tiẹ̀ common l'Ógùn State, kò síbi wọn ò lè da màlúù gbà. Kò sí àdúgbò àwọn l'Ógùn State tí wọn ò lè da màlúù gbà. Kí ló dé? Ọ̀nà sì ni ò sí láàrin ẹ̀ṣọ́ àwọn èèyàn yín náà ní ẹ àìsàn ẹ má dojúlé gómìnà wa, ẹ ṣe kéde làṣẹ dákẹ́ tá a ṣe sọmọ́. Tábà sì ń sọ pé state tí ò ní road láyé, Ògùn State ní number one. Ẹnu etí ẹ̀ sì lára yín rárá. Kò sí àdúgbò kan lógùn State ọ̀hún tí wọn ò ti máa pariwo pé ìyà ń jẹ àwọn, kò sọ́nà, kò sọ́nà, kò sọ́nà, kò sọ́nà. Padà wí gómìnà yín mo ti débẹ̀ náà ń lo ọdún 8 mi pé ń lè ro tiwọn ní tó wà lọ́kàn tiwọn. Ṣùgbọ́n nǹkan kan lèmi máa ń wò ni pé àwọn gómìnà, ṣé wọn ò kí ń wò wípé àwọn náà yìí ti ń tán lọ́dún eégún lọ́rọ̀ tó wà ńlẹ̀? Because nígbà tó bá yẹ kẹ́ ẹ wúlò fáwọn èèyàn, tẹ́ ẹ wúlò fún wọn, ọdún 8 ó padà pé. Nígbà ọdún 8 bá pé ń sìn, ṣẹ́ẹ̀tì wa mọ̀ sọ sórí fáwọn èèyàn ni pé ẹ má bínú o, ẹ kinní kan. Gómìnà kan ló ṣe ọ̀nà tí òjò ọjọ́ kan rọ̀, ó dẹ̀ palẹ̀ ọ̀nà yẹn mọ́, ó palẹ̀ rẹ̀ mọ́ pátápátá. Contractor tó ṣiṣẹ́ yẹn, ẹ̀ mú. Supervisor tó ṣiṣẹ́ yẹn, ẹ̀ mú. Ministry of Works àbí ẹnìkan tó wà ní in charge, ẹ̀ arrest gbogbo wọn. Security kò sí, kò lè sí nǹkan kan táwọn èèyàn ń tọ́ka sí pé àwọn ń gbádùn ní Nàìjíríà. Adẹ̀ ń kí à ń sá ọ̀pọ̀lọpọ̀ láwọn ọ̀mẹ́ni tó kú. À ń kí à ń sá olódélẹ̀ yẹn. Ọ̀rọ̀ Yorùbá Nation là ń pariwo. Àwọn kan náà tí ò sì gbádùn, tó jẹ́ pé àìmọ̀ ó lè dọ̀la kí Fúlàní já àwọn náà gbé, àwọn náà tún wá jáde, wọ́n mọ̀ sọ pé ẹ no, kì í ṣe Yorùbá Nation ló kàn ẹ, ó sì máa da. Òun náà là ṣe ń gbé wá láti jọta tí ń gbé wá náà nísìnyí. Kí ni good news tá a mú wá ń bẹ̀ báyìí? Every day, ojúmọ́ kan, nǹkan kẹyọ kan máa ṣẹlẹ̀ Nàìjíríà yìí. Ojúmọ́ kan, ojúmọ́ kan, every day.
Republic should be controlled by Oduduwans. The security
Gbogbo every part tẹ́ bá dé, ẹ lè ṣe kẹ́ má gbọ́ nǹkan kan tẹ́ pé ó máa bà yín nínú jẹ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Òun náà la ṣẹ̀ sí ń sọ. Ẹ jájọ fọwọ́sowọ́pọ̀ ká lè tètè gba Yorùbá Nation. Ṣé àwọn tá gbọ́kànlé pé security, well, security ni wọ́n o, ah, wọ́n máa dáàbò bò wá, wọ́n máa ṣe kankan, ọ̀nà tó àṣírí wọn síta pé àwọn ganan ṣàgbọ́dẹ gba àwọn aráabí. Bó o bá lọ police station, bí Fúlàní bá fẹ́ràn jẹ oko, bó o bá gbé lọ sí police station, ìwọ ló tún máa jẹ̀bi bọ̀ ńbẹ̀, because wọ́n á sọ fún ẹ pé kò yẹ kó lù ú, kò yẹ kó ṣe, but gbogbo nǹkan ẹgbẹ̀lẹ́gbẹ̀, ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ oko ò easy láti ṣe. Ókè, gbogbo nǹkan ẹgbẹ̀lẹ́gbẹ̀ yìí tẹ́ ẹ wá bàjẹ́ tí Fúlàní fẹ́ràn jẹ oko tẹ́ ẹ ṣe kínní, ta ló máa san? Ó ti bàjẹ́, ó ti bàjẹ́ nìyẹn. Àwọn ẹ̀yà yìí náà ni àwọn náà ń ta àdá, ta sword nínú hold up. Wọn ò kò sí. Bó bá lọ rà àdá gẹ́tò kan mú lọ́wọ́ ní yanya láàrin ìgboro, wọn ó arrest ẹ̀. Àwọn lè ta àdá, àwọn lè ta sword, àwọn lè fi ìbọn kọ́rùn kọ́ máa fi da màlúù káàkiri. Bí ẹ̀yà míì bá dánrú ẹ̀wò, wọ́n fọlọ́pàá arrest ẹ̀. So ṣé kò tí wàá mọ yí gbogbo wa náà ń sìn àwọn tó ní Nàìjíríà gan? Ó yẹ kó ti yé wa sí àwọn tó ní Nàìjíríà. Ìdí tó yẹ pé àwa tó yẹ pé omi tá a belong sí, tá a sì gbọ́dọ̀ máa pariwo pé ẹ fún wa ní orílẹ̀-èdè tiwa, torí ìwà wa, ìṣe wa, ìjẹun wa gan ò papọ̀, ìsọ̀rọ̀ sí wa gan ò papọ̀. Ti Benue ló ṣẹlẹ̀ yẹn, tòǹdó ló ṣẹlẹ̀ yẹn, Lagos State some days ago, wọn lọ́mọ Haúsá kan lọ ra bólà, bọ́ǹbù explode. Báwo lè ṣe lọ ra bólà tí ò bá ṣe pé àwọn ọ̀gá ẹ̀ ló gbélé lọ́wọ́, tàbáwọn kan ló gbé fún pé yá lọ́dún lè wò níbì kan, tàbá kan ṣàdédé sáà gbé fún wọn pé wọ́n tún lọ fi oríṣiríṣi àwọn nǹkan tí ò ṣe gbọ́ ní advanced country. Wọ́n dẹ̀ ń pè wá ní giant of Africa. Àwọn nǹkan téèyàn ò lè gbọ́, tí ò tiẹ̀ ṣe gbọ́ sétí láwọn other country, ò láwọn gbọ́ Nàìjíríà, tí ò ṣe gbọ́ rárá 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 rárá, téèyàn ò tiẹ̀ gbọ́dọ̀ mọ báyẹn gbọ́rú ẹ̀.
Àwọn nǹkan yẹn òun là ṣe máa ń sọ fáwọn èèyàn wa ń gbogbo ìgbà. Ọ̀rọ̀ Yorùbá Nation, àrọ̀ ni wálé Oníkòyí ò sinmi ogun ni. Gbogbo ẹ̀ ti ń gbà, ó ti ń sa, ó ń sarajọ, ó ń sarajọ báyìí, ló fi jẹ́ pé a gbọ́dọ̀ múra sílẹ̀ dáadáa. A tún fẹ́ situation tó máa ṣẹlẹ̀ bíi tàlákọ̀ọ́kọ́ yẹn, tó yẹ pé àwọn kan máa dìde, máa láwọn ò gbọ́ ẹ, wọ́n fẹ́ fi domi àlàáfíà orílẹ̀-èdè rú. Òun náà l'awareness ṣe ń pọ̀ ń gbogbo ìgbà, torí àwọn míì lè sọ pé àwọn ò gbọ́ ẹ, àwọn míì lè sọ pé ẹ kíní kan is too early, ẹ kí ló dé tó lè jẹ́ gbà tí Tinubu ṣèjọba lọ́wọ́ òní ìjọba náà ṣe jẹ́ kí Tinubu ó rí ìjọba náà ṣe báyìí. Wọn ò jẹ́ ó rí ṣe. Ó náà là ṣe ń pariwo pé ok, nígbà àwọn kúkú ti jẹ́ kú rí ìjọba náà ṣe, kí kálukú kúkú dá wà náà, kásíwájú náà ṣe normal, àbí káwọn gan ṣe normal. Tọ́rọ̀ tó wà nílẹ̀ ti gbà kí kálukú ṣe kíni, kó kẹ́kọ̀ọ́ ẹ̀dá ní, kí kálukú máa bá tiẹ̀ lọ ni, kí kálukú máa bá tiẹ̀ lọ, ó lọ̀rọ̀ tó wà nílẹ̀. Torí tó bá fọkàn sí pé àwọn kan ló máa di protect, ìjọ wo ni DSS kan àbí kí ló kọ máa yẹn náà sọ̀rọ̀ kan, ó ní kò sẹ́ni tó máa gba anybody, kí kálukú lọ defend ara wọn. Ẹ ṣáà gbọ́ news yẹn bí some days, some weeks àbí some weeks ago, tá a mú news yẹn náà wá pé kí kálukú lọ defend ara wọn, kò sẹ́ni kankan tó máa gba anybody sílẹ̀, kálukú ló gbà rẹ̀ sílẹ̀. Ìdí tá a ṣe gbọ́dọ̀ múra nìyí fún Yorùbá Nation. Ìdí tá a ṣe gbọ́dọ̀ múra fún Yorùbá Nation nìyí, torí kò sẹ́ni tó máa gbà wá, àwa lágbára wa sílẹ̀. Bẹ́ẹ̀ ni, àwa la máa gbára wa sílẹ̀. Gbogbo ètò yẹn náà dẹ̀ ti ń tò wẹ́rẹ́wẹ́rẹ́. Mo dẹ̀ sọ fún yín, mo ní tí ìgbà tí rally bá máa bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ làwa máa gbé, a máa gbogbo ibi tó bá ti ń lọ báyìí, àwa ń lọ síbẹ̀ ni láti fún ẹ̀yin àwa ní update bó ṣe ń lọ, torí a gbọ́dọ̀ gba Yorùbá Nation yìí. A gbọ́dọ̀ gbà. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ gbà, a gbọ́dọ̀ gba Yorùbá Nation yìí.
We are complete. We don't speak the
A gbọ́dọ̀ gbà kí gbogbo wa, àkókò tó yẹ kí ìṣọ̀kan kó wà ní ilẹ̀ Yorùbá lélẹ̀. Ṣé ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lọ́balọ́ba yẹn, ẹ Ọ̀ní ju ẹ Aláàfin ju Ọ̀ní lọ, kíní kan ju kíní kan lọ, ṣé ẹ mọ̀ pé ara distraction tèmi máa ń sọ nìyẹn? Wọ́n tún fẹ́ gbàbẹ̀ yẹn wọlé ni o. Ìdí nìyẹn mo yín àwọn àgbààgbà tó tètè ń paná ọ̀rọ̀ yẹn, because tó bá tún gbàbẹ̀ yẹn wọlé sí, ìyẹn ní ìran Yorùbá ó tún wá fèsì pé Aláàfin ju kíní kan lọ, kíní kan ju nígbà bá tiẹ̀ yà, wọ́n lè Ọ̀yọ́ gan lè sọ pé àwọn ń sara. Ẹ ṣé, mo rí yín, ẹ ṣé, you are welcome. Wọ́n lè ní àwọn tiẹ̀ ń sara ilẹ̀ Yorùbá gan. Wọ́n ṣàmú nǹkan kan tí wọ́n fi dá wàhálà lẹ̀ sí ilẹ̀ Yorùbá. So àwa la gbọ́dọ̀ kíyèsí, tá a gbọ́dọ̀ lo làákàyè wa. Ẹ ò ní ju kíní kan lọ, kíní kan ju Aláàfin, kíní kan, wọ́n fẹ́ fi scatter wa ni. Gbogbo ayé ló mọ̀ pé orísun ilẹ̀, orísun Yorùbá nílé Ifẹ̀. Nígbà tá a bá pè bìkan lórísun, báwo ni a ṣe wá sọ pé orísun o, ẹnìkan tó tẹ̀dó sílùú kan o, ó ju ẹni tó wà lórísun lọ? Àá àá, ó yẹ ibi tó yẹ kó bá ti kíyèsára nìyẹn pé wọ́n fẹ́ fi dọmi àláfíà ilẹ̀ Yorùbá rú ni. Ẹ bá pín ètò ẹjọ́, mo bẹ̀ wá ni, ẹ bá wa pín, ẹ jẹ́ kó máa lọ fáà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Bẹ́ẹ̀ ni iSyn TV yìí náà lélẹ̀ ní gbogbo ìgbà báyìí táwa bá ti mú wá gbáǹkọ́ gbì ní àti àwọn ìdí tí a ṣe gbọdọ̀ gba orílẹ̀-èdè Yorùbá ni. Torí mi àmọ́ sọ ní gbogbo ìgbà wípé àrọ̀ ni wálé Oníkòyí ò sinmi ogun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ bá like, ẹ bá share, ẹ bá wa pín, ẹ jẹ́ kó lọ fáà káàkiri mẹ́rin àgbáńlá ayé. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo.